Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣèlérí láti ṣe ìrónilágbára fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìdúkokò ààrẹ Donald Trump. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣe àgbékalẹ̀ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ bílíọ̀nù fún ìtọ́jú àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ló ti pè fún àtìlẹ́yìn fún àwọn opó àwọn ọmọ ológun tí wọ́n ti bá ogun lọ. Wọ́n ti sọ di mímọ̀ pé ìbẹ̀rùbojo ni ó ti wáyé ní ìlú Warri látàrí bí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣe gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́ta. Ọkọ àti ìyàwó ni wọ́n ti fi ìpínyà sí àárín wọn látàrí ìdá owó gẹ́gẹ́ bí wọ́n ti bára wọn dé ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel ló ti sọ bí nǹkan yóò ṣe rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà àti orílẹ̀-èdè Algeria. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àná òde yìí ṣe ìlérí láti ṣe ìrónilágbára fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti lè kápá ìṣòro ètò ààbò èyí tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló fi ọ̀rọ̀ yìí lélẹ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò àdúrà kan èyí tí ó wáyé ní mọ́ṣáláṣí gbogbogbò tó wà ní ìlú Àbújá ní ìrántí àwọn ọmọ ológun gẹ́gẹ́ bí ọjọ́ wọn ti ṣe fẹ́ wáyé lọ́jọ́ 15 oṣù kìíní ọdún tí a wà yìí. Níbẹ̀ ni Kashim Shettima ti sọ di mímọ̀ wípé ìrántí yìí yóò tún jẹ́ kí àwọn ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè kájú òṣùwọ̀n láti kápá àwọn ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kashim Shettima ẹni tí ó sọ débi wípé àwọn ọmọ iyì ìfarajìn àwọn ọmọ ológun tí wọ́n ti bá ogun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ wípé eléyìí yóò wà ní ọkàn àwọn títí láéláé. Bákan náà ni ó sọ̀rọ̀ débi ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti farajìn láti rí wípé wọ́n tán ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tún dúnkokò wípé ó ṣeéṣe kí òun tún ṣe ìkọlù ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí o tí wọ́n bá ń tẹ̀síwájú láti máa kọlù àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 49 náírà nínú ètò ìṣúná ọdún 2026 fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ àwọn ẹlẹ́wọ̀n, ìtọ́jú ìlera wọn àti àtúnṣe ibi tí wọ́n kó wọn sí tó fi mọ́ aṣọ èyí tí wọ́n wọ̀. Bákan náà láti ra àwọn èròjà ogun fún ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ṣọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àgbékalẹ̀ owó bílíọ̀nù náà ni wọ́n ṣe àtúpalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí 1 billion yóò ṣe máa lọ fún aṣọ àwọn ẹlẹ́wọ̀n, nígbà tí 1 billion yóò máa lọ fún oògùn àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ètò ìlera wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ₦5 billion òun ni yóò máa wà fún àtúnṣe gbogbo àwọn ohun tí wọ́n ń lò ní ọgbà àtúnwàṣe náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀, èyí jẹ́ ọ̀kan gbòógì ohun tí wọ́n fẹ́ fi ṣe àyípadà ọ̀tun síbi tí àwọn ẹlẹ́wọ̀n yìí níbi tí wọ́n kó wọn sí. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó òun ló sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti bu ọwọ́ lu àgbékiri àwọn ibùdó ọgbà àtúnwàṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ibùdó 29 òun ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìyípòpadà.
Padà sí fún àwọn ẹlẹ́wọ̀n. Alákòóso náà sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ẹ̀wọ̀n tó wà ní Suleja, Ìkòyí ni ó jẹ́ èyí tí ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ tí wọn kò sì bá òde òní mu mọ́. Túnjí Òjó wá ṣe àlàyé ní pé ó ti ṣe pàtàkì báyìí láti ṣe ìyípòpadà fún àwọn ọgbà àtúnwàṣe yìí nítorí ipò tí wọ́n wà lásìkò yìí òun ni kò bá ojú mu tó. Ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat, òun ni ó ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún àwọn ènìyàn láti mú ìgbé ayé rọrùn àwọn opó, ìyẹn àwọn ìyàwó ológun tí wọ́n ti bá ogun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, láti mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn kí wọ́n sì máa ṣe àtìlẹ́yìn fún wọn. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti mọ iyì ìfara ẹni jìn èyí tí àwọn ọkọ wọn ti ṣe fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Hamzat sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò àdúrà kan tó wáyé ní ìrántí àwọn ọmọ ológun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Ó wá ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin, gẹ́gẹ́ bí ó ṣe bá wọn sọ̀rọ̀ ní àná wípé wọ́n gbọ́dọ̀ fi ìgbìyànjú kún ìgbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún àwọn ará bíi kí wọ́n lè ní ìgbé ayé tí ó nítumọ̀. Bákan náà, igbákejì gómìnà náà tó sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni ó wà nídìí ìwà ìgbésùmọ̀mí. Ó ní eléyìí kò rí bẹ́ẹ̀ rárá, ní pé ẹ̀sìn Islam ó jẹ́ ẹ̀sìn tó mú àlàáfíà dání àti wípé àwọn ará bíyì ni wọ́n fẹ́ bà ẹ̀sìn Islam ní orúkọ jẹ́. Ṣáájú ni ẹni tí ń ṣe ìmáàmù ilé ìjọsìn náà, Saheed Ahmad, ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti rí pé ìṣòro ètò ààbò ó wá sí òpin, ó sì jẹ́ ojúṣe gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìbẹ̀rùbojo ló ti wà ní agbègbè ìlú Warri ní ìpínlẹ̀ Delta látàrí bí ènìyàn mẹ́ta ṣe gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé káàkiri ìlú náà. Wọ́n sọ di mímọ̀ wípé ènìyàn méjì ni wọ́n fi ara pa gẹ́gẹ́ bí ẹgbẹ́ òkùnkùn tí wọ́n pè ní Àyà Confraternity àti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn tí wọ́n pè ní Five Alive ṣe ti kọjú ìjà síra wọn. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ṣe wọ̀yájà nítorí obìnrin kan, èyí tí ó yọrí sí ìjà láàárín àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Wọ́n ní àsìkò tí ìròyìn fi ojúléde ìṣẹ̀lẹ̀ yìí ó ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́ta tó sì ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ ní ìlú Warri. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn ará ìlú ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ elétò ààbò láti ṣe ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun àbí ẹ̀ṣọ́ ààbò sí ọ̀dọ̀ wọn láti lè ṣe gbogbo àwọn nǹkan tí ó yẹ kí wọ́n ṣe láti rí pé àlàáfíà jọba láàárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ọ̀kan gbòógì ìṣòro tí àwọn kojú ní àwọn ìṣòro tí ó ní ṣe pẹ̀lú àwọn adarí tí wọ́n kọ̀ láti tètè jí gìrì sí ọ̀rọ̀ náà. Ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí Ìgbòòrò ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ni ó ti fi òpin sí ìgbéyàwó láàárín ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tóyìn Àjíbọ́lá àti ìyàwó rẹ̀ Basirat Muhammed lórí wípé ìdá owó dá ìgbéyàwó náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, Ahmed Ajumobi, òun ni ó sọ di mímọ̀ wípé Tóyìn ẹni tí kò fẹ́ yọ̀ǹda ìyàwó rẹ̀, ṣùgbọ́n ìyàwó rẹ̀ tẹnumọ́ wípé òun fẹ́ tẹ̀sí ọwọ́ iwájú látàrí ìṣòro owó tí ń dé bá wọn nínú mọ̀lẹ́bí náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ mẹ́ta ni wọ́n ti ti bí ìgbéyàwó náà wá, ṣùgbọ́n adájọ́ yìí sọ di mímọ̀ pé tó bá jẹ́ ohun tí arábìnrin náà fẹ́ náà nìyẹn, àwọn yóò fi òpin sí ìgbéyàwó wọn. Àwa sọ di mímọ̀ fún arábìnrin náà wípé ó láǹfààní láti dúró fún oṣù 3 kó tó sọ di mímọ̀ wípé òun tún fẹ́ lọ fẹ́ ọkọ mìíràn. Gẹ́gẹ́ bí ọkùnrin tí ọ̀rọ̀ náà kàn ṣe ti sọ di mímọ̀ wípé kò wù òun kí ìyàwó òun lọ, ṣùgbọ́n nítorí ìṣòro owó tí ó dé bá òun tí òun sì ń gbìyànjú láti rí pé owó wá sí òun lọ́wọ́ ni kò jẹ́ kí òun mọ ohun tí òun fẹ́ sọ. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun á gbìyànjú láti ṣe ohun tí òun lè ṣe fún àwọn ọmọ náà. Basirat náà ni ẹni tí wọ́n fún ní àṣẹ wípé ó gbọ́dọ̀ fi àwọn ọmọ náà sílẹ̀ nígbàkúgbà tí bàbá wọn bá fẹ́ rí wọn.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà Bright Osayi Samuel ló ti sọ di mímọ̀ pé àṣírí ìfẹsẹ̀wọnsẹ̀ èní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria ni yóò lọ fún àǹfààní ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Algeria ni wọ́n ní àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tó pọ̀ dáadáa tí wọ́n sì lè di ilé mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe gbá góòlù 12 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin. Orílẹ̀-èdè Algeria ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé góòlù kan ṣoṣo ni wọ́n ti jẹ níbi ìdíje náà. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí lásìkò yìí, Bright Osayi Samuel ti sọ di mímọ̀ pé òun kò ní ṣe iyèméjì, ṣùgbọ́n ó dá wọn lójú pé àwọn yóò fún un ní ohun tí ó bá gbà láti rí pé àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria ní pápá ìṣeré Marrakesh ní aago 5 ìrọ̀lẹ́ òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.